Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ilé ìwòsàn gbẹ̀mígbẹ̀mí kan ń bẹ nígboro Èkó, Fajip Hospital, number 10 Akíntúndé Àìná Close, Ìyànà bus stop, off Ìsọlọ̀ Road, ń bẹ ní Mùsìn. Àwọn gangan lẹbí alápatà tí yọ̀bẹ yàdá kún mọ́nìyàn wẹ́lẹ́wẹ́lẹ́. Ohun tí wọ́n ń fẹ̀yà ọmọnìyàn ṣe sóun làwa ò tí ì mọ̀. Ẹgbọ́n náà o, kí lohun tó lè fa ká ṣe operation fàìsàn appendix láti gbé ẹ̀yà ọmọnìyàn ó ní bá àìsàn tó ṣe é kojú pẹ̀lú herbal medicine ṣe wá dohun táyọ̀bẹ yàdá kún mọ́nìyàn lé lórí? Ó ti pẹ́ ẹ tí í ṣe é. Dr. Benjamin Olówó Jẹ̀bútú lọ́tẹ̀ yìí o, ẹlẹ́sẹ̀ kan ò ní lọ́nú ilé rẹ̀ láì jẹ̀yà. Justice for Mr. Adetutu Adekeji Adepẹ̀tù, lẹ́ni tí wọ́n fa ìmọ̀kànmọ̀kàn dẹ́mi rẹ̀ légbodò tó kú tú ẹ́. Kí lohun tó dé tó ṣe pàtìpànìyàn ò jọ yín lójú? Dr. Alápàtà, ó jọ ń pọ́ lóhun tẹ́ ẹ fi ń ṣe àti dẹ́mi ọmọlàkejì légbodò kò jẹ́ nǹkan lójú yín. Wọ́n ló lóhun tẹ́ ẹ fi ń ṣe. Àti ẹ̀tún gbọ́ páyẹ̀wò autopsy ti jáde tó sọ pé wọ́n ti yọ oríṣiríṣi ẹ̀yà lára olóògbé Adékejì tó lùgbàdì. Bàbá nìkan nìyí o, torí owó òjijì ẹ nílò lẹ́lọ́ dẹ́mi rẹ̀ légbodò láì tiẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Ọkọ ẹnìkan táwọn mọ̀lẹ́bí ń wojú ẹ̀ lẹ́mú kú oró pa ní fanáfanṣu. Àwa ò ní gbà, irú yín pọ̀ lórílẹ̀‐èdè yìí, àṣírí yín ò ní yé tú. Ẹgbọ́n náà, irú àrọwà wo lẹ fẹ́ pa fẹ́ni ìkòkò pàyà ẹ̀ dànù?
Mi ò rò pé gọ́ọ̀mẹ̀ntì approve ilé ìwòsàn ọ̀hún. Àwọn kò áàkì kọ́ Sango Hospital. Wọ́n lọ́mọ tuntun kì í ṣàkọ́pà àjẹ́. Àkàìmọye àlàyé ènìyàn la gbọ́ tó tẹ́rí wọlé ìwòsàn tí Fajip Hospital tí ń bẹ ní Mushin tó ṣe pàlọ́ wọn la rí o. Ẹnìkan ò rábọ̀. Àṣemọ́lẹ̀ yìí o fún ọ, Dr. Benjamin Olówó Jẹ̀bútú.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mr. Adetutu Adékejì la gbọ́ pé ó ní appendix ló gbalé ìwòsàn Dr. Benjamin Olówó Jẹ̀bútú lọ láti lọ ṣàlàyé. Kò sì ṣe méní ṣe méjì, ó sì fún lọ́jọ́ ọjọ́ appointment pé kó wá yọjú sóhun. Ohun tá a ti rò pé bí òjò oògùn ó sì lè já bẹ́rẹ́ kó lójú ó tó ṣẹ́ o, wọ́n ti gbé wọnú wọ́ọ̀dù lọ níbi tí wọ́n ti lọ gbé operation fún bẹ̀ nígbà àyà. Èmi ò gbọ́ rí o, ká sọ operation fẹ́nìyàn láì lọ́wọ́ olólùfẹ́ àti mọ̀lẹ́bí nú. Lẹ́yìn ìgbà tá a tún gbọ́ pé gba ₦1 million lọ́wọ́ àbúrò olóògbé, àṣọ lóhun tí wọ́n tún fẹ́ ṣe. Àbúrò olóògbé ló délé ìwòsàn lọ́jọ́ kejì láti yọjú sẹ́gbọ́n rẹ̀ tó fẹ́ rí sójú. Òkú lẹ́lẹ́jà ń tà ó, wọ́n ti pa Mr. Adétutù, wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò. Bíbí gbà tó jẹ́jọ́ wọn lọ́wọ́ ni wọ́n ní kí wọ́n darí olóògbé lọ sí Lut Hospital, ṣùgbọ́n pa òbóró mọ́. Ẹni bí ti sọ ohun tí wọ́n fẹ́ ṣe, wọ́n kàn yọnu, wọ́n ti lọ ọmọ ológo pa bí ẹni pẹran. Kíjọba Èkó, gómìnà wa Sanwó-Olú Babájídé, kí wọ́n bá wa dá sí i, kí wọ́n bá wa dìde nàró sórí ọ̀rọ̀ Dr. Benjamin tí ń kó àwọn ènìyàn bí ẹni kunran lábàtí ọ̀. Àkọ́kọ́ irú ẹ̀sìn kọ́ lè yí o. Bí yóò ṣe ní jọ ọmọ aláìlẹ́nìkan gbé, ó dọwọ́ yín, gómìnà Babájídé Sanwó-Olú, mo ló dọwọ́ Olúwa. Ẹ dákun, ẹ pa kìtì mọ́lẹ̀. Justice for Mr. Adetutu tó dolóògbé làwa fẹ́ o. Ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀. Gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àjọṣe wa nìṣẹ̀lẹ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Àkúkú mẹni tó kù tán fẹ́ dá lóró. Ẹ má ṣe kọ̀ ha kò kàn mí. Ẹgbẹ́ náà ta lẹni ó mẹni tó kàn bó dọ̀la, ẹ bá wa dá sí i. Gbogbo ẹbí tíṣẹ̀lẹ̀ aburú èyí kàn, kọ́ba òkè dákun bá wa rọ̀ wọ́n lójú. Ọmọ oṣù 8 tó lóògbé fi sílẹ̀ ń pe bàbá ẹ̀, ó ń ṣàfẹ́rí bàbá tó bí lọ́mọ. Kọ́lọ́run ó bá wọn dá sí i, kó díyàwó rẹ̀ lámùrè. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ohun tí mo rí tó tún jọ mí lójú nípa Dr. Benjamin Olówó Jẹ̀bútú Alápàtà rèé o. Ní kété tí wọ́n ti parí assignment wọn lára olóògbé Adékejì Adépẹ̀tùn ló wá kí fóònù mọ́lẹ̀. Ẹ wá wo ohun tó kọ sí mọ̀lẹ́bí, lẹ́ni tí ó bẹ̀sùbẹ̀gbà láti ẹ̀ ti yọjú láti fojú rinjú pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹni tó kú. Ilé ń jóná, ẹ̀yìn ńlá gọ́tà. Ṣé ẹ wá rí i pé jò lọ́wọ́ nú oníṣẹ́ ibi tí wọ́n fi ṣe kẹ́nìyàn owó ṣùṣù kó pọ̀ ọmọlàkejì, kó wá kọ condolence letter ránṣẹ́?
Ṣé ẹ rí kó gbà fura bí wọ́n ti ṣe ń sọ ń pa yín lèyí o, Dr. Benjamin? Káwọn agbófinró má ṣe dọwọ́rú o, gbogbo ojú ọmọ aládé ló wà ń bẹ̀. Apá kejì ń bọ̀. Àjànàkú Akéwì máa dé hospital tó lóògbé kú sí. A gbọ́ pé wọ́n ti gbé òkú lọ sí LUTH láti lọ embalm ẹ̀. Gbogbo bí ṣúbà ṣe kú làwọn gbé jáde. Ẹsẹ̀ ti mọ̀ pàjànàkú Akéwì ò lè pọ́nrọ́ léwé. Bó ti ṣe ń lọ làwọn mọ̀ mú wá fún yín o, gbogbo ọmọ Nàìjíríà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì ńlẹ̀mí jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà.